Kí ló ń ṣẹlẹ̀? Ṣé kò ń ṣe bí lẹ́ní à ń bọ̀ ni?
Ibi tá à ń bọ̀ níbi tó júwe fún mi náà ni.
Everywhere ló scare me.
Kí ló ṣe mí lè lẹ́nu?
Ẹ filẹ̀, ẹ jẹ́ kó wọlé.
Wọ́n ti ní ká wọlé.
Ẹ ṣé.
Ẹ ṣe. Àbúrò mi ni èmi mo mú wá.
Ẹ̀gbọ́n mi ni wọ́n.
Má lọ, má lọ.
Ẹ̀wọ̀n ẹ̀rù ń bà èmi tójú everybody kàn lè yí.
Ẹlẹ́gbẹ̀ẹ́ ìyàwó máa sin lọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ẹ́.
Oh my goodness.
Tún lọ. Ṣé kí n dúró báyìí àbí kí n?
Arákùnrin, tí mo bá fi ẹnu mi gé obì fún ẹ, o lè má gbà á. Àmọ́ tí mo bá fi sọ̀rọ̀ fún ẹ, màá fẹ́ kí o mú lò gidi. Àfọwọ́fà ní gbogbo nǹkan tó ń ṣe ẹ́ yìí o.
Tí bá gbọ́ yín yé, nǹkan tẹ́ ń sọ ni pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yìí, èmi mo fọwọ́ ara mi fà.
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo? Because èmi tẹ́ ń wo ọmọ jẹ́jẹ́ ni mí, mo kì í báyọ̀ fa wàhálà, mo ń báyọ̀ jà sẹ́nìtì. Ọ̀rọ̀ ilẹ̀ ọ̀nà ilẹ̀ family tán sọ pé ó dà mí pọ̀, mo yọwọ́ mi ni mo bá wọn dá sẹ́nìtì. Ta ni ohun tí mo ṣẹ̀? Ilé yìí ara ni mí, ta lẹ́ni tí mo ṣẹ̀ tí kò ṣàánú màámi? Kí ni mí ní gbogbo ilé ìbáyìí torí Ọlọ́run?
Ọmọdé ló ń ṣe ẹ́. Ẹni tí ó wà nídìí ọ̀rọ̀ yìí, ẹni tí ó súnmọ́ ẹbí ṣọrun ni. Ẹni tí ó jẹ́ pé ó máa ń fi gbogbo ọ̀rọ̀ ẹ lọ kó tó di pé ó gbé ìgbésẹ̀.
Ẹ̀gbọ́n mi ni.
Rárá o, ẹ̀jẹ̀ ẹ kọ́.
If that should be the case, Wúrà ọ̀la ló máa jẹ́.
Bẹ́ẹ̀ ni, Wúràọlá ẹ̀ gangan.
Àbólórí burúkú ni Wúrà ọ̀la ni. Àbáyé Wúrà ọ̀la fẹ́ bàjẹ́. Kí ni máa wọ bẹ́yẹn wò mí, mo kì í ṣẹlẹ́jọ́, mo kì í tó, mo kì í kẹ́nu bọ̀lẹ̀. I hate telling people about my life, my movement, I hate it. Mo kàn wọ́n pé iye kan alára àwọn ojú mẹ́ta lọ. Tí bá sọ̀rọ̀ fẹ́ gbọ́n mi, tó bá ti gbàgbé, kí n kàn máa fi Wúrà ọ̀la ṣe backup. Ni mo yẹn ń sọ̀rọ̀ fún yín, kí sẹ́gbọ́n mi bá gbàgbé, á lè rán mi létí. Ṣé ìwọ̀n kan tí mo sọ fún Wúrà ọ̀la ló fi takò mí? Kí ni Wúrà ọ̀la máa gbà mí kí n kú? Ilé yìí ni mí lára àwọn gbogbo fúnra ẹ̀ mọ̀.
Bí ayé ṣe rí nìyẹn. Kò yẹ kí ó jẹ́ kàyéfì fún ẹ rárá rárá. Ó ṣeé ṣe kí o má gbà mí gbọ́. Kò rò wípé kí ni kọ́tọ̀kọ̀tọ̀ tí afọ́jú yìí sọ. Ojú tinú mi, ó ríran ju ojú títa tiẹ̀ lọ.
Mi argue nígbà tẹ́ ẹ̀ bá wa gbélé tẹ́ ti sọ àdúrò nǹkan tó tó báyìí sílẹ̀ lẹ̀. When I'm not mad or something, ẹ ṣàánú ayé mi, kí ni tó wà bíbá yìí ní mí lára? Ẹ jọ̀ọ́ ẹ má kìkì ní ìpa mi, kí ni solution?
Ó yẹ kí ó ṣe jù báyìí lọ o. Àmọ́ torí ó nífẹ̀ẹ́ dénú ló fi ṣe níwọ̀nba. Nítorí wípé ìwọ gan ti dá lóró jìnnà.
Ha! Ó nífẹ̀ẹ́ mi ló ṣe ṣe mí báyìí. Ó ń bá ọmọ ọ̀rẹ́ ẹ̀ ṣeré ògbà ń kù. Tó bá jẹ́ tọ̀tá ẹni ṣó máa gé ládàá lórí ni. Ó nífẹ̀ẹ́ mi ló ṣe ṣe mí báyìí. Ẹ jọ̀ọ́ tí ò bá nífẹ̀ẹ́ mi ńkọ́? Ah, am I mad or something? Àbó lórí burúkú lọ́mọ yìí ni. Ah! Wẹ́ẹ̀ka ilé ẹlẹ́yẹ rọ́rọ́ ni náà ká tó fún àmọ̀ fẹ́ díẹ̀. Ọlọ́run ti bá wà òkè. Ayé ẹ̀ máa yẹ. But that's not why I'm here. Ẹ jọ̀ọ́ kí ni solution sí ọ̀rọ̀ ayé mi? I'm dying.
I know.
But Folú Bólúwatifẹ́,
Yes, dear.
má jẹ́ àfọ̀rọ̀lẹ̀ sọ̀rọ̀. Honestly, you're my kind of a woman. I love you so much. Mo fẹ́ fẹ́ ẹ gangan ni mo fẹ́ fẹ́ ẹ ṣaya. Mo fẹ́ fẹ́ ẹ ṣe girlfriend. Come on, be my woman, be my wife.
Jùwọ́n,
Yes, love.
mo sọ fún ẹ láti bẹ̀rẹ̀ wípé I don't want to have anything to do with any relationship for now. I don't want anything that will make me cry, make me sad for now.
Gbogbo ẹ̀yin ọkùnrin kankan náà ni gbogbo yín, and I don't want it, please.
Bólúwatifẹ́, mi ì ṣerú àwọn ọkùnrin tó rò yẹn, man. But listen, I'm a nice guy. Trust me, I'm a good guy. And I promise you won't regret knowing me.
That's the problem I'm facing. Each guy tí bá ti pàdé, that's the same thing all of you say. At the end of everything, ó máa end síbì kan ni. And I don't want it this time, please.
Bólúwatifẹ́, listen, ṣorí in life, Nǹkan tó bá ṣẹlẹ̀ sí yàn máa ń ní reason.
Yes.
Ṣùgbọ́n àwọn guys tó ń wá sínú life yẹn, they are not meant for you. But I am your man. Just give me a chance and I promise you won't regret it.
Mo ti gbọ́.
Oh, thank you.
Mo máa ronú. No, má máa rò wọ́n think about it.
Oh. I understand. Tó rẹ̀ bá ti lóun mo máa rò.
Okay guys, this movie that you just saw is actually a new movie released on, I think, Yorubahood. But let me warn you people, the movie is not all this gbagba movie that you see from them, Odunlade and co. This movie is actually produced by Almaroof Film Institute, so you should expect the kind of people, the kind of people you'll be expecting to see. They are not those stars or Yoruba celebs. In fact, throughout the movie, I don't think there's any Yoruba celebs there. Yeah. So there is this particular girl, I think I've been seeing her in movies, and yeah, she has been in recent movies. So I think she's probably, should we say, someone that they are actually grooming so that she becomes the face of the Yoruba movie industry very soon. The set of Mide Martins, Mercy Aigbe. I guess this is our upcoming, yeah, those celebs. Okay, yes, before I actually talk about this movie, yes, so do not forget to click on that subscribe button, click on the bell button so as to get notifications whenever I drop my videos, and also drop your comment in the comment section. Thank you. So let's talk about Eyinju Olorun. Okay, now when I saw the Eyinju Olorun, I was expecting something like, one special child wey go get power. Yeah, she's a special, special child who has power, but I was expecting something more, of this babalawo kind of a thing. Yeah, so something like that. But that was not what I saw. Man, nah, I go to Italy. And at the end of the day, I still don't understand what the movie is all about. Okay, let's say the movie is centered on this girl, Eyinju Olorun, and she helps people to unravel the problem of their lives and also provide solutions for them. Okay. And then there is this other lady who has been having issues with men, and then the man she was dating died, and at the end of the day she realized that the man actually was married with a kid outside Nigeria, and they gave her 5% of the man's ogun. Obviously the man don't really love her. So she was not like, Kini Mashiba, and ended part one. And I'm now wondering, what exactly is this movie all about? But anyways, let's talk about the good parts of the movie. The first thing I like about this movie is that despite the fact that all of them are probably still in training or maybe being set to graduate, they actually did a very good job. This girl actually performed well. Oh, I like this guy, the way he mixes the Yoruba and the English together. Yeah, I like this guy. I think this is Opeyemi Akindele. I'm not so sure, but I like this guy. And the elder brother actually did a very, very good job with interpreting his own role as well. Okay, so these are like the couple of guys I like there. See, tó bá sọ pé okay, up and come me o, àwọn people she need, they need to work more on their acting delivery. This particular lady, oh my God, in my mind I was like, what am I watching? Why is this girl like this? But then I remember that, oh, they are still in school. Yeah, so I mean, it's allowed. It's allowed. When we are still in school, actually a mistake, stuff like that. So it's allowed. And then this lady too, goodness, yeah, she actually tried. I'm not saying she did not try you, but she really needs to just put in more effort, especially for the part two that is coming here. It has a part two. And then see this part, I don't understand. Yahoo boy, we get money to buy Prado and Benz. She that they whine me like, guys, are you whining me? What is this? Oh God. So yeah, this part, I really, really, really don't fancy this part at all. Like I said, the movie is just an okay movie because of the fact that they are still students and all. I won't really critique this movie That bad. All I can say is that they need to work on their delivery, they need to work on their acting, and they need to stop looking at the camera and smiling as if, ah, mo ṣe film, mo ṣe film. Like, that was how the smile was looking like to me. Like, excuse me, duh. Well, for the part two, they need to work on their subtitling. So subtitling was actually bad. And that's just it about. And well, finally, the movie is just an okay movie, and low budgeted as expected because of the set of people that are there. And honestly, personally, I'm not looking forward to the part two. Yeah, I'm not looking forward to the part two. So if I'm going to be rating this movie, I'll be rating this movie 5 over 10. Yeah, and it's because of these guys that actually did well. So that's why I'm rating it 5 over 10. The storyline, they need to work on their storyline so as to know what exactly this movie is all about. Are we focusing on Eyinju Olorun? Are we focusing on this lady Boluwatife? We don't even know. Ẹ wo, I don't really want to talk much about the movie because I really did not enjoy the movie. So that's just it. Click on that subscribe button, be a part of this channel. Click on the bell button, to get notifications. And yes, we're done with today's movie review with HALEY'S TV. Let me tell you something before I go finally. My siblings are here. They are looking at me as I'm shooting this video. Guess what? In case you are hearing any pew, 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 pew from under, they are the causes. They are the ones. One is here, one is here, one is here. And our Benny Agbon is here too. Oh, so cute.
Agbábá o.
Yes, you want to see their faces? I'm going to show you their faces.
You don't want to appear.
And thanks to my brother, he did his setup for me. Yeah, he's cute, my sugar daddy. Yeah. Okay, guys, see you some other time. Bye. I actually did the setting up for me.